Níṣẹ́ ní ariwo ìbànújẹ́ ó mà tún ti sọ láàrin àwọn olórin jùjú àtàwọn olórin ẹ̀mí tí wọ́n wà ní ìlú Ṣàgámù ní ìpínlẹ̀ Ògùn, pẹ̀lú bí gbajúgbajà olórin jùjú tó dàpọ̀ mọ́rin ẹ̀mí ni ìyẹn Ọláìdé Abíádé Sekinat Adésànyà, ẹni tí ó gbayé mọ̀ sí Bẹ́wàjí, bí obìnrin náà bó ṣe kú lójijì ní ọjọ́ Ẹtì tí í ṣe ọjọ́ Friday ọ̀sẹ̀ tó kọjá, ìyẹn lẹ́yìn ọjọ́ kan tó ṣe ayẹyẹ ọjọ́ ìbí ẹ̀, tó sì jẹ́ pé níṣẹ́ ní ìṣẹ̀lẹ̀ yìí ẹni ó ba ọ̀pọ̀ àwọn èèyàn, pàápàá àwọn ará ìlú Ṣàgámù ní ìpínlẹ̀ Ògùn, ẹni ó bà wọ́n nínú jẹ́ kọjá sísọ. Fún àwọn tí ò mọ Ọláìdé Abíádé Sekinat Adésànyà Bẹ́wàjí, lóòótọ́ ni ó lè má gbajúmọ̀ kọjá sísọ bí ọ̀pọ̀ àwọn gbajúmọ̀ olórin ẹ̀mí tẹ́ ti mọ̀, ṣùgbọ́n ní ìlú Ṣàgámù, ó bá ń sọ àwọn olórin tí ò ṣe fọwọ́rọ́ sẹ́yìn rárá, tó jẹ́ pé wọ́n gbajúmọ̀ níbẹ̀ bí ìṣáná ẹlẹ́ta, Òkè Téńté lórúkọ Ọláìdé Abíádé Sekinat Adésànyà Bẹ́wàjí ẹni yóò wá, tó sì jẹ́ pé ọ̀pọ̀ àwọn òde eré ẹ̀ nínú jẹ́ pé àwọn aráàlú Ṣàgámù àwọn náà ni wọ́n máa ń pè síbẹ̀. Ṣá o, lọ́jọ́bọ̀ tí í ṣe ọjọ́ Tọ́sídẹ̀ẹ́ ọ̀sẹ̀ tó kọjá, ó ní Bẹ́wàjí ni ó ṣe ayẹyẹ ọjọ́ ìbí ọdún 46, 46 years ẹ̀. Ṣùgbọ́n nígbà tí ó dọjọ́ kejì ayẹyẹ ọjọ́ ìbí ẹ̀, ìyẹn ọjọ́ Ẹtì tí í ṣe Friday ọ̀sẹ̀ tó kọjá, èyí tí í ṣe ọjọ́ 16 nínú oṣù keje ọdún yìí, ìyẹn the 24th of Feb, 24th of July 2026, ó ní wàhálà má dé nígbà tí ròyìn ikú Bẹ́wàjí tí ó jáde, tó sì jẹ́ pé ọ̀rọ̀ yìí inú di awuyewuye ńlá wípé ta ni ó pa Bẹ́wàjí àti pé irú kí ló lè pa ẹni tí ó ṣàìsàn tó yẹ ṣe ọjọ́ ìbí ẹ̀ tó wà dọjọ́ kejì ẹ̀ tí wọ́n gbúròó ikú sí. Ṣá o, tẹlifíṣàn Yorùbá Tòótọ́ gbọ́ wípé ọjọ́ Ọjọ́rùú tí í ṣe ọjọ́ Wednesday ọ̀sẹ̀ tá a wà nínú ẹ̀ yìí ní ètò ìsìnkú Bẹ́wàjí yóò bẹ̀rẹ̀ ní ìlú Ṣàgámù, pàápàá ní agbègbè Mákùn, tó sì jẹ́ pé ní ààfin Ewùsì ti ìlú ní ìlú Ṣàgámù ni wọn yóò ti kọ́kọ́ bẹ̀rẹ̀ láti máa rìn káàkiri fún ọjọ́ Wednesday ọ̀sẹ̀ tá a wà nínú ẹ̀ yìí. Náà ni wọn yóò ṣe àṣálẹ́ ìyìn àti èyí tí wọ́n fi ń ṣe ìdárò tó ń pè ní candle night. Gbogbo wa di ọjọ́bọ̀ tí í ṣe ọjọ́ Tọ́sídẹ̀ẹ́ ọ̀sẹ̀ tá a wà nínú ẹ̀ yìí, ọjọ́ náà gan ni wọn yóò fẹ́rúfẹ́rù tí wọn yóò fi èpẹ̀ fẹ́ẹ̀pẹ̀. Ìjọ tí Bẹ́wàjí tó ń lọ, ìyún ìjọ Celestial Church of Christ kan ni wọn yóò kọ́kọ́ gbé òkú ẹ̀ lọ láti ṣe ìsìn, kó tó wá di pé wọn yóò gbé òkú ẹ̀ lọ sí ilé ìtẹ́ òkú, ìyẹn mọ́ṣúárì tí wọ́n ń pè ní Àgbélé ní ìpínlẹ̀ Ògùn. Ṣùgbọ́n ní báyìí o, àwọn ọmọlẹ́yìn Bẹ́wàjí àti àwọn olólùfẹ́ ẹ̀ pẹ̀lú àwọn aráàlú Ṣàgámù, wọ́n ti ń ṣe ìdárò ẹ̀ gidigidi dàsìkò tá a ṣe àkójọpọ̀ ìròyìn yìí.